Ẹ wò ó, ó ti di gòbé báyìí, ó ti di wàhálà. Tó bá sọ pé wàhálà gidi, lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n níbi ọ̀mọ̀ràn ló ní ìmọ̀. À ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé kẹ́ jẹ́ ká la ọpọlọ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè Yorùbá kan wọ́n ń ṣe yánmọ̀yánmọ́. Ṣèbí ti Germany lásọ, àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan náà tún ti dìde báyìí tí wọ́n ní wọ́n ní gba ọmọ Nàìjíríà. Ìjì gbogbo ara mọ̀ wípé South Africa ti bẹ̀rẹ̀ tí wọ́n tipẹ́tipẹ́. Nísìnyí báyìí, South Africa ti dúró ní dúró wípé ọmọ ìlú àwọn nìkan ló máa máa ṣe business ìlú àwọn, ọmọ ìlú àwọn nìkan ló gbọ́dọ̀ lówó ìlú àwọn, ọmọ ìlú àwọn nìkan ló gbọ́dọ̀ hustle láti lówó ìlú àwọn. Ìwọ tó bá fẹ́, ìwọ tó bá mọ̀ kó fẹ́ ṣe kíní, o gbọ́dọ̀ kó owó ẹ wá láti ìlú ẹ, o dẹ̀ gbọ́dọ̀ value nǹkan tó worth, kò dẹ̀ gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀. South Africa nísìnyí, wọ́n ti ń ṣòwà ní ṣégè, wọ́n ń fojoojúmọ́ pa àwọn èèyàn wa, wọ́n ń fojoojúmọ́. Òkè bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo fi Ọlọ́run búra fún yín, ẹnìkan wà tí mi ní dárúkọ tó yẹ pé àwọn kọ̀ọ̀kan tí wọ́n súnmọ́ mí mọ̀ ẹni yẹn, ó ní aláìyàwó South Africa, ọmọ Yorùbá ni. Àwọn South Africa lọ sọ ẹni ìdí ẹni tó jẹ́ pé kò sí kọ̀ọ̀kan mọ́. Ẹni tí mò ń sọ yìí, ó wà ní Canada báyìí, obìnrin ni. Ọmọbìnrin yẹn, ó ní yàrá ìyàwó South Africa, ó ní business center tó mẹ́jọ, ó ní business center tó mẹ́jọ tó jẹ́ wípé ó make good money. South Africa dẹ̀ bà ayé ẹ̀ jẹ́. Gbogbo nǹkan tó ní lójú ayé ẹ̀, wọ́n bà á jẹ́, wọ́n dáná sun, wọ́n ṣe oríṣiríṣi nǹkan fún. Wọ́n ní kó máa lọ sí Nàìjíríà pé kó lọ tún ìlú ẹ̀ ṣe. Eléyìí láwà ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé ẹ má jẹ́ ká gbarúkọ báyìí láàyè mọ́. Kí ló mú ọmọ Yorùbá òkè lọ ṣiṣẹ́ ìlú kọ̀ọ̀kan? Ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ó dàbí ọ̀rọ̀ Libya ni. Ẹ wo ìgbà tí Muammar Gaddafi wà láyé, tó bá jẹ́ ọmọ Libya, ẹ lè ọmọ Libya kankan kó lọ ṣiṣẹ́ ní any country of the world. Tó bá lọ sí any country, ó lọ gbádùn ni. Níbi tí Muammar Gaddafi tó tọ́jú wọn dé, ọrọ̀ tí wọ́n ní ní Libya ó pọ̀ ju èèyàn tó wà ní Libya lọ. Ṣùgbọ́n nígbà tí àwọn olórí burúkú àwọn ìlú kan bẹ̀rẹ̀ sí ní tọ̀ wọ́n, ẹ wò ìyà tó ń jẹ wọ́n Libya sí. Now, àwa ọmọ Yorùbá, Ọlọ́run kẹ́ wa ju Libya lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Bàbá mi Ṣàmùsídìnà Kọlá di púpọ̀, mo kí yín. Ẹ bàbá mi pín program yìí. Àwọn South Africa tí wọ́n ti ń pa àwọn èèyàn wa, wọ́n ti ń ba tàwọn èèyàn wa jẹ́, pàápàá jùlọ tó bá ti lè jọmọ Ìgbò tàbó jọmọ Yorùbá, wọ́n á finish ẹ, wọ́n á sọ ẹ́ dẹdun arinlẹ̀. Tó bá sì rí pé Fúlàní ọ ń fọwọ́ yọ̀bọ̀kẹ́ mọ́ ọ̀rọ̀ Fúlàní, ṣùgbọ́n tó bá jẹ́ Yorùbá bí Ìgbò ní South Africa báyìí báyìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́. Àìmọye message tó ti kúnnu DM mi, àìmọye calls táwọn èèyàn ń pè mí pé àwọn owó ticket ni, báwo bá ti máa bọ̀ lè kíníkan kíníkan. Ẹ wo iye àwọn èèyàn tó máa ń kú sórí Mediterranean Sea níbi tí wọ́n ti ń wá survivor. Àwa ọmọ ẹlẹ́wọ̀n àwa dọmọ, àwa dẹni tí ò regun jẹ, ká má sọ pé ẹran. Bọ́lọ́run ṣe kẹ́ Nàìjíríà tó, bí Ọlọ́run ṣe kẹ́ wa tó, káwa ọmọ Nàìjíríà, kí àwa ọmọ Yorùbá ká wá máa lọ sí orílẹ̀-èdè káàkiri, ká lọ máa ṣe ọmọ ọ̀dọ̀, ká máa fọ̀dí fárúgbó, ká máa wẹ̀ fárúgbó, ká máa ṣe nání tí a ò lè ṣe nílùú tí wọ́n ti bí wa. Mi sọ pé àwọn tí wọ́n ń ṣe kò dáa o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mọ̀ pé tílùú wa bá da, ìyà tó ń jẹ ẹ̀yin ìyá àti bàbá wa nílùú òyìnbó yìí kò ní jẹ yín. Tó bá jẹ́ multi-billionaire in US or Germany, Canada, Israel, anywhere in the world, tó bá jẹ́ billionaire in dollars, that money is just useless to you. Owó yẹn wá useless torí pé O ò lè kéré oko wálé. Tó bá máa kéré oko wọlé, lára àwọn èrè oko ló máa kó wálé. O ò lè kó gbogbo èrè oko wálé, kò possible. Tó bá worth $500 million, o ò lè máa bọ̀ nílẹ̀ Yorùbá nísìn kí wọ́n ṣe kí ni kọ́ gbà ẹ́ láyè kókó yẹn wá. Torí ẹ̀, a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ báyìí, ká make sure, ká wá gbogbo ọ̀nà láti make sure wípé a gba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo bílẹ̀ Yorùbá ṣe rí ńgbà kan. Kòkó lásán ní ilẹ̀ Yorùbá ní, agriculture. Ẹ wo bó ṣe fi develop Nàìjíríà nígbà tí Nàìjíríà jẹ́ giant of Africa. Nísìnyí kọ́, Nàìjíríà has become one of the most most ìlú tí ò ní láárí ní àgbáyé. Àwọn country kan wà nísìnyí, wọ́n tiẹ̀ fẹ́ rí green passport. Tó bá rí green passport lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ deport ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Káwọn ìlú kan wà tó jẹ́ pé tó bá jọmọ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá débẹ̀, tó bá lọ káwọ́ sókè fún asylum, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa gbà ẹ́. Nísìnyí kọ́, wọ́n ti reject àwọn èèyàn. Mo lẹ́nìkan tó ṣẹ̀ṣẹ̀ lọ sí Australia, wọ́n ti deport ẹ̀ báyìí. Nínú àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation yìí náà ni tó sá lọ sí Australia, wọ́n ti deport ẹ̀. Mo lọ́rẹ̀ẹ́ tí ó tó sá lọ sí Mauritius, tó wò pé wẹ́ pé Nàìjíríà ò dájẹ́, kó máa lọ sí Mauritius. Mo ti sọ̀rọ̀ yìí lórí show yìí. Bọ̀bọ́ yẹn, bó ṣe dé airport báyìí, on arrival, bọ́ eré green passport lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n ní kó dúró sí ẹ̀gbẹ́ kan. Wọ́n ní kó dúró sí ẹ̀gbẹ́ kan ní Mauritius, ní after South Africa bẹ́ẹ̀. Wọ́n ní kó dúró sí ẹ̀gbẹ́ kan. Wọ́n tún ṣàwọn ọmọ Nàìjíríà míì mọ́ tó ń lọ bí abi 30. Bí ogun wọn ṣe ń dé báyìí, nǹkan ní, "Oh sorry, wait. Oh sorry, wait. Oh sorry, wait." Àwọn other country, wọ́n dẹ̀ ń kọjá lọ. At the end of the day ńkọ́, ẹni tí mò ń sọ yìí, ó dé Mauritius ní bóyá bí ọ̀sán, níbi àbí kọwọ́ aago 4 sí aago 5. Wọ́n ní kó dúró sí ẹ̀gbẹ́ kan. Wọ́n dẹ̀ kó ogun wọn jọ, wọ́n lọ bí àbí 30 something. At the end of the day, ìgbà tó máa dìrọ̀lẹ́, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún ibi tó máa sùn sí. Wọ́n ní àpé àwọn níbi táwọn hotel táwọn reserve kìnnìkan kìnnìkan. Wọ́n ní kó má worry. Ìgbà tó máa dìdájí, wọ́n fi wọ́n sí plane, wọ́n dá ogun wọn padà sí Nàìjíríà. Wọ́n ní wọ́n ti mọ́mọ́ Nàìjíríà kan tó jẹ́ Fúlàní tó gbé drug wọlé. So therefore, anything Nigeria for now, àwọn ò fẹ́ wọn nílùú àwọn. Nílùú tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá sọ pé you are from Nigeria, wọ́n máa treat ẹ bí ọba ni. A dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn yìí wípé no, ẹ wò, nǹkan tó ń dá gbogbo wàhálà ilẹ̀ kò kọjá ọ̀rọ̀ insecurity. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn Fúlàní, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe tó fi ń pa wá on a daily basis. Wọn ò jẹ́ káwọn àgbẹ̀ dáko. Tó bá ní investment kan tó ṣe kinní kan, before you know, wọ́n á kọ́ gbọ́ pé wọ́n ti pa. Wọ́n fẹ́ make sure pé they are in control of everything. Hey, MC Wise, MC Wise, well done. So ẹ̀yin náà, ẹ wo bí Nàìjíríà ṣe ń lọ. Lóòótọ́, àwọn àgbà bọ̀, wọ́n ní kárí kápọ̀, yíyẹni yíyẹni, ṣùgbọ́n nígbà tá a bá wá rìn tá wá pọ̀, tó wá jẹ́ pé kàkà ká lọ síwájú, ìfàsẹ́yìn ló mú wá bá wa. Eré kí lajá wá ń bẹ́kùn ṣe? MC Wise, mo kí yín. Mr Abdulwaheed Abdulsalam, ìwọ tí ọ̀rọ̀ ò dá ní ẹnu ẹ yìí náà sọ̀rọ̀, àánú ẹ ṣe mí lọ, jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Àìníṣẹ́ àtiwọ́ àìníṣẹ́ tí wàá sọ ìwọ di ìdàkudà. Shamsideen Abdulsalam, orí ẹ ó ti burú, torí tí orí ẹ ò bá burú, tẹ bá wò dáadáa, tí ẹ bá lọ wo profile olórí burúkú tí ó sọ̀rọ̀ yìí, Abdulsalam, Abdulwaheed Abdulsalam, ọ̀rọ̀ ẹ ò lè jọ mí lójú, torí ọmọ Fúlàní lásánlásán ni wàá jẹ́. Ara àwọn ọmọ àlè tá à ń sọ lélẹ̀.
Tó jẹ́ wípé wọ́n fẹ́ wá gbogbo ọ̀nà láti dáwọ́ bọ òtítọ́. Ẹ̀ ń fojoojúmọ́ pa wá, kẹ́ ń fojoojúmọ́ fi fòró ẹ̀mí wa. Ẹ kàn imagine àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ multi-billionaire in dollars. Ẹ imagine pé tó bá wá, tí wọ́n bá wá invest sílẹ̀ Yorùbá, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Sorry o, ń bọ̀. Now, ẹ já lọ wo ọ̀rọ̀ yìí dáadáa. Àwọn arábí wọn ò fẹ́ rí mi wa látàn. Téèyàn bá ń ṣòwò kan tó wò yẹn ò bá péyàn, èèyàn máa ń jáwọ́ bẹ́ẹ̀ ni. Mi ò rò pé jẹ́ kí lè jẹ́ ogun, mi ò rò pé jẹ́ kó jẹ́ nǹkan tí à ń rò. Àwa àtàwọn èèyàn a jọ ń gbé, gbígbé tí a dẹ̀ jọ ń gbé, wọ́n fojoojúmọ́ pa wá ni. Ṣàmà dákẹ́ àmà wò wọn ni. Torí ta bá ń sọ nísìnyìí, káwọn ọmọ àlè Yorùbá kan kàkà kí wọ́n fọgbọ́n bá nǹkan tá à ń sọ lọ, ìsọkúsọ ni wọ́n máa sọ lẹ́nu. Ọ̀rọ̀ tí ó bá tayé mu ni wọ́n máa sọ. Mo fẹ́ play ọ̀rọ̀ kan fún wa. Ó ní fídíò kan tí mo search tí mo fẹ́ play fún yín kẹ́ lè mọ̀ pé àbòsí wà nílùú yẹn. A dẹ̀ ń sọ fún yín, ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọ̀wọ̀. Àwọn ará bí wọn wá bá wa ṣeré, wọ́n ní agenda. Kó má jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Israel àti Palestine á wá padà máa ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá àti Northern Nigeria. A ò fẹ́ irú ẹ̀, a ò fẹ́ wàhálà. Làwa ṣe ń tètè pariwo pé ẹ jẹ́ káwa máa bá tiwa lọ, tówó níbi tẹ́ máa sún wa dé, ká máa bẹ̀rẹ̀ sí ní defend ra wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń wèrè ilé, tí ó wà ṣe pàwọn ará bí ìjẹ́ ẹranko. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń wèrè ilé. Kèèyàn á lọ sóko, wọ́n á pa sóko. Kèèyàn á lọ sọ́jà, wọ́n á pa sọ́jà. Kèèyàn tún wà nílé ẹ̀, wọ́n á tún lọ pa mọ́lé. Wọ́n ṣàfẹ́ erase gbogbo nǹkan tó ń pè ní ìran Yorùbá. A dẹ̀ ń sọ fẹ́yìn àgbààgbà wa, ẹ jí gìrì. Anything tó bá ń tà yín down láti lè sòtítọ́ ọ̀rọ̀, a ti sọ fún yín pé ẹ lọ jáwọ́ níbẹ̀, ẹ lọ jáwọ́ níbẹ̀. Ṣe ni pé pàtó wàhálà Israel àti Palestine bẹ̀rẹ̀ tó ń jà sílẹ̀, ṣe ni pé wọn ò yọ ọba sẹ́yìn, kan ò yọ baálẹ̀ sẹ́yìn, kan ò yọ politician sẹ́yìn, wọn ò yọ anybody sẹ́yìn. Àwa ò dẹ̀ fẹ́ jẹ́ kó dé stage yẹn lẹ̀ Yorùbá. Ẹ wo táwọn ará bíi ọ̀rẹ́ mi, leave him, face what you are saying. Yes, Mr. Wise, kò tọ́ lẹ sọ. Tẹ́lẹ̀ yóò bá kí ń ṣe ọmọ àlè, òun ló ń jẹ́ Abdulwaheed. Ṣé Abdulwaheed jẹ́ orúkọ ọmọ Yorùbá ni? Kabusalam, ẹ̀yin tẹ́ ń ba mùsùlùmí jẹ́ lélẹ́yìí, tó jẹ́ wípé tẹ bá rò tọ́ báyìí tó jẹ́ kẹ́ sọ, ó máa become problem fún yín. Ẹ ṣàfẹ́ sọ gbogbo nǹkan dọ̀rọ̀ ẹ̀sìn. You want to turn everything to religion issue. À ń sọ fún yín pé wọ́n ń pa wá, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, tí gbogbo wa jọ ń fojú wa rí, tí ò ń ṣe pé bóyá mò ń parọ́ àbí nǹkan kan. Ẹ lọ wọ àwọn tí wọ́n support wa yìí, àwọn tó ń jẹ́nu bàjẹ́ Nàìjíríà ni o. Mo fẹ́ play fídíò kan fún wa, ẹ má bínú o pé mo ń take time yín. Mo fẹ́ play fídíò yìí fún yín kí àwa náà jọ gbọ́ fídíò yìí.
Mo fẹ́ play fídíò kan fún yín. Àwọn àlejò ńlá ni mo gbà yìí o. Ah ah, àlùkà àbẹ́ẹ̀ rí nǹkan. Ah, káwọn àlejò ńlá lọ́wọ́ kí mi láti Nàìjíríà ẹ̀ẹ̀mẹ́.
Àkí gbogbo ilé o.
Àti Kútọ̀nà rí yín.
Àkí gbogbo ilé o.
Mo fẹ́ play fídíò kan fún yín ni o. Tí ẹ̀yin náà bá rí fídíò yẹn, ẹ kẹ́ mọ̀ ohun tí mò ń sọ. Ẹ mọ̀ tí mò ń sọ ń sìn yìí. Mo ní fídíò yìí wà nà Bọ̀dà Emeka. Ìkan náà àwọn comedian yẹn ó post fídíò yìí. Brother Mike fans page. Kódà àwọn lọ play fídíò yìí ní 4 days ago. Màá play fún yín sí, ẹ máa rí. Àánú Àsárí Dòkunbọ̀ dẹ̀ ń ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Àsárí Dòkunbọ̀ tó bá ń sọ pé alábòsí ayé àtọ̀run, Àsárí Dòkunbọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá sọ pé alábòsí ayé àtọ̀run, Àsárí Dòkunbọ̀ jẹ́ kan nínú wọn. Àsárí Dòkunbọ̀ Kírísítẹ́nì ni o. Ìgbà kan wà tó ń pera ẹ̀ ní freedom fighter tí gbogbo àwọn èèyàn dẹ̀ gbárùkù tì í. Irú nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami ọmọjọmọ lọ, à tábà dárúkọ akọni àfìdá lálẹ́ gàràgà. Mo fẹ́ play fídíò yẹn ni o, torí èmi ò kì í sọ̀rọ̀ kí má mú ẹ̀rí wá fún yín. Now, Àsárí Dòkunbọ̀, ara àwọn tí wọ́n dẹ̀ ń ba tí wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Ara àwọn tó ń ba Nàìjíríà jẹ́ lórúkọ káàkiri nìyẹn. Ó jáde sórí social media nígbà kan, ó gbé AK-47 live live ammunition lórí transmission, lórí live broadcast. A gbọ́ kí DSS gbé ẹ, a gbọ́ kí FBI gbé ẹ, ká gbọ́ kẹ́ ní anti-terrorist group, anti-cultism, a ò gbọ́ kí wọ́n gbé ẹ. Ṣùgbọ́n bàbá tiwa, bàbá wa Commander Dr. Chief Ọmọlúwàbí Chief Sunday Igboho, wọ́n mú blade lásán dání. Kí láriwo tó pa? Ariwo ń pé ẹ má pa àwọn èèyàn mi mọ́sẹ̀, ẹ má fìyà jẹ àwọn èèyàn mi mọ́sẹ̀. Ariwo tí bàbá yìí pa nìyẹn o. Ẹni kọ́ mọ́ rí wá kọ́ mọ́ ń wà, ẹni kọ́ ṣe kí ni, kọ́ mọ́ rí wá kọ́ mọ́ ń wà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kọlọ́run ò fi ẹ̀mí fẹ̀mí wọn lé yín lọ́wọ́. Àsárí Dòkunbọ̀ ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà sí President Joe Biden, President United States of America. Ẹ̀yin tẹ́ bá mọ Àsárí Dòkunbọ̀, ẹ tètè pé kó má kórí burúkú ẹ̀ bá wá nílẹ̀ Yorùbá. Tí Amẹ́ríkà bá yàgbé lásán sí Nàìjíríà, akọ nílé akọ jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹ pé Àsárí Dòkunbọ̀ kó má kórí burúkú ẹ̀ bá wa, kó má kó wèrè ẹ̀ bá wa. Kò ń ṣe gbogbo wa ní a ní private jet tó máa sáré gbé wa fò jáde. Kò ní ṣe gbogbo alásùmọ́ president tó máa ní kí plane gbé yàn àìní visa. Àwa ò níbi táwa lè sá lọ. Ilẹ̀ Yorùbá tá wà yìí, the only place tó jẹ́ option fún wa ní ilẹ̀ Yorùbá, a ò níbò míì. Torí President Joe Biden tí ó lọ sọ̀rọ̀ sí yẹn, kìyálà ìyá ìkọjá àyè ni, ìyálà ìyá ìkọjá àyè ni fún ẹ. Kódà kó mọ̀ bọ̀ mi, mo fẹ́ wá bí mo ti rí fídíò kan tó ń dá sọ̀rọ̀ Israel àti ọ̀rọ̀ Palestine. Nǹkan tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ṣe genocide ní Israel, ṣé kò sí ní Nàìjíríà ni? Fúlàní ń pa Yorùbá láti jọ ọjọ́ yìí. Olórí burúkú yóò fi jọ́ kan sọ̀rọ̀ rí o, kò fi ọjọ́ kan ṣoṣo kò fi sọ̀rọ̀ rí o.
Nigeria in the whole world, but see the hardship.
Kò fi jọ́ kan ṣoṣo báyìí pé kò tiẹ̀ sọ pé à Fúlàní kílódé pa àwọn ọmọ Yorùbá, kò fi jọ́ kan ṣe rí.
Òun mo máa ń sọ fún àwọn tí ẹ̀sìn ti fẹ́ yí lórí, tó jẹ́ pé any small thing báyìí, ẹ̀ sọ́dọ̀rọ̀ ẹ̀sìn. Àsárí Dòkunbọ̀ ń sìn ó ti nítorí pé àwọn Palestine tí wọ́n pa, wọ́n jẹ́ Muslim. Ṣé gbogbo wa tiẹ̀ la mọ ohun tó dájà Ìlẹ́ṣà? Nǹkan táwọn gbà nílẹ̀ Yorùbá ní Israel ò lè gba. Ṣàngó apàbàtà apá kò dé ṣe báwa náà lè gbárù ẹ̀ lẹ̀ Yorùbá. Àwọn bàbá wa lọ́kọ́ rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wa. Ilẹ̀ Yorùbá, tá a bá yarí tán, igi, ọ̀pẹ, ewé, gbogbo á dìde ogun nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi nǹkan ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tá a bá pè é, tó bá bínú tán, n tó máa ṣẹlẹ̀ á jù nǹkan tó ti ṣẹlẹ̀ lọ. Làwọn bàbá wa kọ̀ọ̀kan ti ṣe ń ṣe sùúrù pé ah, torí àwọn bàbá yẹn mọ̀ pé kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀, ogun òun kò lẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí wọ́n dẹ̀ fẹ́ tú wa sílẹ̀, ìdí tí a ṣe bá àwọn ọba yẹn fa wàhálà, tí a ṣe bá wọn jà, kò kọjá wípé a wò pé àwọn bàbá yìí náà ń bẹ̀rù pé táwọn bá tú àwọn ọmọ yìí sílẹ̀, nǹkan tó máa ṣe. Àwọn bàbá wa mọ ohun tá lè ṣe. Káwọn bàbá wa tẹ́rí tí wọ́n ẹ̀ṣẹ̀ wá jáde tán nísìnyí pé ọmọ mi Sunday Igboho ṣèbẹ́ láwọn Afẹ́nifẹ́re, voice note wọ́n wà bíbá yìí náà. Wọ́n ní Ìgbòho, do everything possible láti rí pé o gba orílẹ̀-èdè. Wọ́n lè sọ kankan, wọ́n láwọn ò bá ti declare support tipẹ́tipẹ́ pé ìjọba Buhari ò ṣe ìjọba Nàìjíríà, ìjọba Fúlàní, pé táwọn bá declare support nígbà yẹn, Buhari máa pa àwọn dànù. Mí ìdẹ̀rù pé wọ́n
Na when dem put you for coffin, sometimes, no matter how you poor reach, your family
ṣòro ṣá.
wey dey live for Nigeria is like say I dey
Kí ní Àsárì Dòkunbọ̀ ni mo fẹ́ gbé jáde o, òun dẹ̀dẹ̀ ni mò ń wà yìí. Àsárì Dòkunbọ̀ tó sọ̀rọ̀ sí ní ẹ̀hẹ́n.
From the pit of hellfire.
Pé ẹ máa gbọ́.
God will punish him in this world and in the hereafter.
Joe Biden ló sọ̀rọ̀ sí yẹn o.
The world is now open.
Ẹ máa gbọ́.
Then America, we talk about democracy, we talk about, when I look at these pseudo intellectuals in Nigeria, glorifying these satans.
Ṣé ń gbọ́?
Me, I no go come America. I no get anything to do with America.
America does not even allow a terrorist. God bless America. God what? God bless America. America, okay, they don't, how do I even put it? They don't accommodate terrorists. I don't call you a terrorist, but I'm only letting you to know that America don't accommodate terrorists. Okay, fine. Àwa láàrin dín ilẹ̀ Yorùbá. Ah! Àwa láàrin dín. Nǹkan táwọn ń gbàmọ́ra yìí, orílẹ̀-èdè mélòó ló lè gbà? Niger Republic tó wà ní Gimu wa ń bẹ̀ yẹn, nígbà táwọn president wọn ṣe yamayama, wọn ì tí ì ṣe ìdá kan nǹkan tí àwọn olórí tí wọ́n ń ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kí ló ṣe? Ọtútọ́ sókè, wọ́n fìjọ ọtútọ́ sókè, wọ́n fojú gbà, wọ́n da gbogbo ẹ̀rù. Àwa ọmọ Yorùbá tó yá jọmọ aládé, ọmọlúàbí ni wá. Ẹ̀jẹ̀ ọmọlúàbí ó dẹ̀ wà lára wa to the extent that tí wọn bá sún Yorùbá kan ògiri báyìí, tó jẹ́ pé kò síbi tí ó lè yẹ, tó jẹ́ pé ó lè dúdọ́gbọ́n yẹ̀ sí mọ́, torí Yorùbá ò ní fẹ́ ṣe nǹkan tó máa ní o ò ṣe ṣe báyìí kó tó jà, o ò ṣe fẹjọ́ sún àgbàlagbà, o ò ṣe ṣe gbá. Ìyẹn ni gbogbo tẹ́rítà ṣe láti jọjọ́ yìí. Tẹ bá tì wá tí ó sì ní ta máa mì sí báyìí, mì sí báyìí, mì sí báyìí, mì sí báyìí, a máa defend ra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Israel. Àwọn Israel máa ń ṣe ọdún kan. Bàbá mi bí ẹmí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ìmọ̀ tẹ́ bá mọ̀ sí ṣẹmọ tó fa ìjà Israel sà kẹ̀ láìdíà.
Mo gbọ́ tó ẹ̀ pé àwọn Hamasi.
Hamas.
Àwọn Hamas, àwọn náà pọ̀ sí rẹ̀.
Ẹ máa gbọ́, àwọn Israel wọ́n ń ṣọdún. Èmi oníṣẹ̀ṣe ni mí, Kírísítẹ́nì ni mí, mùsùlùmí ni mí. Táwẹ̀ bá dé, tó bá ṣe gbà á gbà.
Tí Christian bá tó bá ní nǹkan ṣe, tó bá pè mí, nǹkan tí bá ní màá ṣe. Ah, mo ìwà mo tẹfá, ó gbọ́, mo tẹfá, mo lójú fá, odù mi mo mọ̀, odù tó bí mi mo mọ̀. Ah, ọmọ Yorùbá ni mí. So kẹ máa rò pé bóyá Christian ni ó ń gbèjà Israel. Ìyá tó bí mi lọ́mọ, alájà ni. Bàbá tó bí mi lọ́mọ, wòlíì Ọlọ́run ni. Pásítọ̀ ní dádì mi tí wọ́n ní ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ òdẹ mọ̀ páwọn ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ tèmi bí, tó bá jóbìnrin, á dẹrù ẹgbẹ́; tó bá jọ́kùnrin, á tẹ̀fá. Àfi tí ó bá ṣe mi ni mo bí wọn. Lẹ́yìn tí bá ṣe ogbò yẹn tán, ọmọ tó bá ní mọ́ṣáláṣí lòun fẹ́ máa lọ déédéé, tó bá ní ṣọ́ọ̀ṣì lòun fẹ́ máa lọ déédéé, tó bá dẹ̀ sọ pé Ògún lòun fẹ́ máa bọ, èèwọ̀ tèmi? Ṣé mi mo ní ni? Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wọn. Àti ẹ̀sìn ti fẹ́ ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní wèrè. Àwọn Israel, wọ́n ń ṣe ọdún. Ọdún kan wà tó máa ń ṣe tó yẹ pé ọ̀sẹ̀ kan ló fi máa ń ṣe ọdún yẹn. Gbogbo ọmọ Israel máa wálé káàkiri àgbálá ayé. Bí wọ́n ṣe máa ń ṣe ní Mẹ́kà tó máa pọ̀, bẹ́ẹ̀ lọ ṣe máa ń pọ̀ níbi ọdún yẹn. Ọmọ Israel máa wálé ní gbogbo àgbáyé, wọ́n á wálé kọ́ máa ṣe. Kódà àwọn ọmọ Canada gba other countries. Ok, ní tá bá kúrò ní Nàìjíríà tá wà yìí nísìn, tá bá lọ sí Kotonu, ó ní ọdún kan tó máa ń ṣe ní Benin, ọdún táwọn àgbẹ̀ tó máa wá fojú oríṣiríṣi, táwọn máa from different countries. Bẹ́ẹ̀ ló ṣe rí. Kí Ọlọ́run ṣèyanu. Tí bá lọ time tó bá ń ṣọdún, máa lọ Kotonu, máa dé Kotonu tó bá ń ṣọdún, máa kámẹ́rà ẹ̀fẹ́ ìyá àti bàbá wa. Wọ́n ń ṣọdún yẹn lọ́wọ́. Àwọn Palestine tẹ́lẹ̀, wọ́n ti máa ń jà bí kọ́pàyàn kan, kọ́pàyàn méjì, kí wọ́n ṣọ́ra wọn mú. Wọn kì í ṣe irú nǹkan báyìí. Wọ́n wá sọ pé wọ́n ní pé wọ́n sọ pé Palestine ọyìn bọ́ǹbù sáàrin àwọn tó ń ṣọdún. Lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní èèyàn bí 1,200 kú. Èèyàn 1,200 ojú ọ̀nà pé lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ Canada wà nínú wọn, ọmọ Amẹ́ríkà wà nínú wọn, ọmọ Germany wà náà tó kú. Gbogbo àwọn tó wá, òkú 1,200 lẹ́sẹ̀kẹsẹ̀. Èèyàn tí wọ́n ti ń pa nílẹ̀ Yorùbá ti lé ní 1,200. Kí lẹ sọ?
Tó ti kúlẹ̀ Yorùbá mi.
Ọ̀yà nínú ọdún yìí nìkan, ọgbà àwọn tí Fúlàní ti dẹ́nu wọlé gbòdò, they are more than 1,000 nínú ọdún tá a wà yìí nìkan. So Israel kì í ṣe olórí burúkú ìlú tó máa lajú sílẹ̀ bí wọ́n ṣe. Ah, whitest lion, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, whitest lion of our time, God bless you, sir. Bí mo ṣe ń sọ lọ, Israel wá wò pé àìfíní pé ní àìfèèyàn pèèyàn tó mú kinní kan ṣe kinní kan, ah, tó mára oko. Mi ìfẹ́ sọ pé tó lára oko lèmi náà. Bẹ́ẹ̀ ni bí mo ṣe wá ń sọ lọ, ìgbà tí wọ́n dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, Israel dẹ̀ confirm pé Palestine ní kinní ti wá. Israel kẹ̀lẹ̀ rí kọ́ ń gbọ́ra wọn, wọ́n dẹ̀ declare ogun. Wọ́n ti pa more than 900,000 Palestinians according to reports. Wọ́n defend ra wọn ni. Ah, ṣèbí ilẹ̀ Yorùbá náà, tá bá fẹ́ wò lọ normal normal, gbogbo àwọn Fúlàní tó ń pa wá ẹ̀, ṣé pé kò jẹ́ ká ti fèsì wọn ni? But ọmọlúàbí làwa Yorùbá. Ìwọ ọmọ Nàìjíríà tí ọ̀rọ̀ òkun ẹ̀ lápá, tí ó kùn ẹ́ lẹ́sẹ̀, kò wá ń yọnu sí. Àsàrídò òkun bọ̀ wá sọ pé ẹ Joe Biden, ẹ jẹ́ ń play ẹ̀kẹ́ gbọ́, kó má dàbí pé wọ́n ní pé wọ́n ní. Ẹ máa gbọ́ live and direct.
Ṣé òun wá kí ìjọba ìlú defend Palestine ní àbí kí nìkan tí
Nǹkan tó sọ kò nítumọ̀. Ẹ máa gbọ́.
The house wey I dey live, if I dey America, I no go live for that kind.
Ṣé ń gbọ́? Ó ní tóun bá, ó ní kí lóun fẹ́ wá ṣe l'Amẹ́ríkà, kóun lè wá sílùú Joe Biden, pé tóun bá wà l'Amẹ́ríkà, ilé ńlá jọ̀rọ̀jọ̀rọ̀ tóun ń gbé, kóun lè gbérú ẹ̀.
Pé mọ́tò lájọ̀rọ̀jọ̀rọ̀ tóun kó jọ kóun lè ní wẹ́ẹ̀lì ní Amẹ́ríkà. Ṣe rí pé material things ló wà after.
The car wey I dey drive. You know that America no go drive am.
Ṣe ń gbọ́?
America my foot.
Ó lè ṣe é rẹ̀. Àwọn ọmọ ìgbésẹ̀ káwọn sí Nàìjíríà ó táwọn ọmọ
These stupid Arab leaders.
Ṣe ń gbọ́?
That idiot Joe Biden goes around.
Má ṣe o.
He wants to make peace. And you listen to that psychopath. God will punish him in this world and in the hereafter. He will surely see his punishment. He has always said he stand by Israel. So what is he doing? Going to meet Jordan, going to meet Saudi Arabia, going to meet Egypt, insult, going to meet Abbas. Tell him off.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ family ẹ̀ idiot yìí tó ń pera ẹ̀ ní ẹ̀ kìtẹ̀ lọ́pìn náà, Kàsárí Dòkunbọ̀, ẹ tètè lọ sọ fún Àsárí Dòkunbọ̀. Amẹ́ríkà tí Àsárí Dòkunbọ̀ lọ bẹ́ sí kò ń ṣe ilẹ̀ Yorùbá o. Amẹ́ríkà ò kì í ṣe ilẹ̀ Yorùbá o. President Amẹ́ríkà ò dẹ̀ kì í ṣe president Amẹ́ríkà, kò dẹ̀ kì í ṣàwọn Biafra, kò ń ṣe Nnamdi Kanu tó ń sọ̀rọ̀ sí anyhow. Tó bá yàgbẹ́lé ẹ lórí pọ́n ọ̀hún ní gbó ẹ mọ́, tó ń halẹ̀, tó ń ṣoríṣiríṣi. Ṣé tìlú bá da ni, ṣé irú ẹ, ṣé wàá máa wà lórí live program, wàá máa gbé AK-47, wàá máa fi threaten àwọn èèyàn? Ṣèbí inú bàjẹ́ Nàìjíríà ni ìwọ náà ti ń jẹ, inú bàjẹ́ ló ti ń jẹ, torí ẹ̀ ló ṣe lè support nǹkan tó bá tọ́ àti nǹkan tó bá yẹ. Àtìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá, olórí burúkú yóò sọ̀rọ̀ rí o, kò dún rí, kò sọ̀rọ̀ rí. Kàkà kó sọ̀rọ̀, á tún máa support àwọn Fúlàní ni. Kò dẹ̀ ń fi bò, kò ń fi bò rárá. Ó máa ń sọ síta ni pé òun, àwọn fọ́fadà òun ló máa ń pa àwọn Fúlàní, páwọn dẹ̀ máa pa wọ́n tán ni, kíní kan kìnì kan, igbá kan, á máa make it threatening, unnecessary threat fáwọn ọmọ Ìgbò. But àwọn yẹn ń wò ẹ́, ó wá graduate sí Joe Biden ló fẹ́ bẹ́ sí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò gbọdọ̀ bẹ́ sí Joe Biden tí wọ́n jẹ́ olórí gbogbo wa ní Nàìjíríà. Wọn ò gbọdọ̀ bẹ́ sí Joe Biden. Ah! Ó lágbára o. Mo fẹ́ jẹ́ ká dé, mo fẹ́ ẹ máa pín o, ẹ máa share, ẹ máa like, ẹ máa comment.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ ìpinnu o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré, á kábíyèsí Elédùmarè, tàbí ìwọ tí ẹ kí lẹ sọ kí má pariwo ẹ mo rá yọ sọ fún wọn ni. Ìwọ tó jẹ́ pé tó bá gun orí màdàmú kó tó lo 5 minutes, wàá sáré da tọwọ́ ẹ lẹ̀, nǹkan burúkú ni. Màdàmú lè má sọ fún yín. Tàbí èyí tó yẹ pé tẹ bá gun orí obìnrin báyìí, á dàbí pé Ẹ̀ ń ní obìnrin yẹn lára àgbódùn, oríṣiríṣi nǹkan tẹ bá fẹ́, ẹ pè Láhàólà Bitter Tea. Tẹ bá ní liver problem, prostate problem, tẹ bá ní liver problem, at anything problem tẹ mọ̀ pé fẹ́ deal pẹ̀lú herbal, ẹ pè Láhàólà Bitter Tea. Nàìjíríà nọ́mbà wọn jẹ́ ní kẹ́ pè. Ẹ má pè UK nọ́mbà wọn yẹn, torí yẹn ó máa ń burn káàdì wọn gan, torí wọ́n rò mú ẹ̀ ní. Ẹ máa pè wọ́n sórí Nàìjíríà nọ́mbà wọn tó jẹ́ 08 and kó jẹ́ WhatsApp nìkan ni o, 08033194355, 08033194355. Second number wọn rèé o, ẹ mú báírò: 08026265000, 08026265000, 08026265000. Fẹ́yìn tí a bá wá ní polówó ọjà, ah, kábíyèsí Olódùmarè, àwa ò ní báyọ̀ polówó ọjà kó má jèrè, kó ṣèwò òrìṣà. Ẹ pè mí sórí +229, nọ́mbà tèmi ni mò ń pè yìí o. Gbogbo àwọn nọ́mbà mi tẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àlò mọ́, ká ló mọ́. +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. Ẹ pè mí sórí WhatsApp, kẹjá jọ ṣe business. Ẹ pè mí fún advert, fún information, fún update, tàbí tẹ bá ní any advice tẹ wò pé wẹ̀ máa bí nǹkan tó sọ ẹ̀pẹ́ kó sọ bẹ́ẹ̀, but you address me as a media personnel. God bless you.